Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò olóye ó fẹ́ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní kí àwọn sá. Tó kàn bọ́ kí ìròyìn tó jẹ tí ń pèsè.
Ẹ jẹ́ kí á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ kú dédé àsìkò yìí o.
Wípé gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ká kí yín lọ́tùn, ká kí yín lósì o.
Bẹ́ẹ̀ ni.
Orí ètò wa òun náà là ń kí yín pé káàbọ̀ sí. Tó ẹ kí àwọn ará ilé káàbọ̀, àti Àdùfẹ́.
Tó gbogbo lé pátápátá, mo kí o pé ẹ káàárọ̀ níbi tó bá ti jẹ́ òwúrọ̀, ẹ káàsán níbi tó bá ti jẹ́ ọ̀sán.
Àárọ̀ tiẹ̀ làwọn ará Amẹ́ríkà máa wà báyìí.
Ẹ wá kú ìyálẹ̀ta níbi tó bá ti jẹ́ ìyálẹ̀ta, ẹ wá kú àṣálẹ́.
Ẹ̀dùn kí làwa wà báyìí ná? Ọ̀sán làwa wà.
Ọ̀sán làwa wà.
Ọ̀sán làwa wà.
Ẹ wá kú ìyálẹ̀ta fẹ́yìn tó bá jẹ́ ìyálẹ̀ta lẹ́wà lọ́dọ̀ tí.
Àwọn oní bàbá Bàbá lè ta ń kọ.
Ẹ wá kú àṣálẹ́. Kò sí bàbá lẹ́ta, ìyálẹ̀ta.
Ìyálẹ̀ta ni ó ti tán.
Àtẹ̀yìn tó bá wá jẹ́ pé àṣálẹ́ lẹ́yìn wà lọ́dọ̀ yín, a kì í pé ẹ káalẹ́ o. Ẹ a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kìíní fún tọjọ́ ti tòní. Ó ti balẹ̀ gùdẹ̀ sétí gbọ́ yín níbi tá a ti máa mú wá fún yín lọ́tún lọ́tún bẹ́ẹ̀, tó sì jẹ́ pé àwọn olóye, àwọn ọlọ́gbọ́n náà ni wọ́n bá wa darapọ̀ tí wọ́n ń sọ sí ọ̀rọ̀ náà. Ẹ wo, èmi ọmọ yín náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àdùfẹ́ Alóyin lóhùn, QH Radio International Shanta yèyé pèdèpèdè ló ń kí pé ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ wo. Ká tiẹ̀ tó lọ bì kankan, ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa, ẹ fi okọ̀ yín ránṣẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àmọ́ kó tó di pa àlọ́, àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ sọ fún ẹni tí ẹ ní sọ nǹkan tẹ́ ẹ sọ ń pa ọdún, ẹ̀yin lẹ́ sọ fúnra ara yín bẹ́tẹ̀. A ní mọ̀mọ́ kan, mọ̀mọ́ àrà tó mọ iye ọmọ. Kí ló fà á tí mo ṣe lù bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn ìyá wa tó ń bẹ lórí rédíò yìí, abiyamọ ni gbogbo wọn pátápátá láti bẹ̀rẹ̀ dópin.
Abiyamọ tòótọ́. Tó fi dópin.
Ṣùgbọ́n Lọ́lí Mọ́mì, new member lèmi tiẹ̀ fẹ́ pè wọ́n, mo fẹ́ pè wọ́n ní new member, ṣùgbọ́n wọ́n ṣàlàyé fún wa pé kò sí nǹkan kan tí à ń ṣe àbí nǹkan tó ń lọ táwọn ò mọ̀.
ó ń lọ QH Radio táwọn
Wọ́n ní àwọn lè jẹ́ new member látàrí pé a ṣe ń pariwo ó kọ wọn jáde, Lọ́lí Mọ́mì láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Lọ́lí Mọ́mì, orúkọ tó sweet.
Ẹ ó sweet.
Ó sweet.
Wọ́n ní ṣùgbọ́n Wọ́n ní ṣùgbọ́n good afternoon gbogbo ilé, I'm proud to be a member of QH Radio, but a silent listener.
Àfi ìgbà téèyàn lá lollipop.
Wọ́n ní àwọn tí ń gbọ́ wa tipẹ́ tipẹ́ tipẹ́, bá ṣe ń gbọ́ rédíò ni wọ́n ń wò wá lórí YouTube. Nígbà tí mọ̀mọ́ wa ń sọ̀rọ̀ owó ọdún yín, bí àwọn yòókù ṣe ti fún yín lówó ọdún, wọ́n wá náà fẹ́ kẹ́ ẹ gbádùn ọdún yẹn gan. Wọ́n náà fẹ́ kẹ́ ẹ enjoy ọdún yẹn dáadáa. Ìlọ́fà owó tán gbé ránṣẹ́. Lọ́lí Mọ́mì.
Inú tiwa náà sì.
Bákan náà, ṣe é mọ̀ pé Prince Ọlámilékan Olówù tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, àwọn ni matron QH Radio.
Oyè. Sọmọ òwò òdùrú ni wọ́n ni.
Ẹ Olówù ni wọ́n, ìyẹn no, ìyẹn Prince Ọlámilékan Olówù ni o.
Ọlámilékan Olówó òdùrú.
Now, ẹ mọ́mì wa Lọ́lí Mọ́mì, bá a ṣe ní patron láti ẹ mọ́ pàtẹ́wọ́ kò kẹ́ ẹ mọ́jà àtẹ̀wọ́ yẹn gbọ́dọ̀ fa microphone ya.
Kò lè bàjẹ́, àlàjì.
Lọ́lí Mọ́mì ẹ ló kọ gbogbo ìgbìmọ̀ àtàláṣẹ QH Radio, àwa fún àwọn náà ní matron.
Wow, oyè ńlá náà gbà. Ẹni ńlá ló ṣe ńlá.
Matron. Ẹni ńlá ló ń ṣe ńlá.
Matron QH Radio.
Matron QH Radio. Lẹ́ẹ̀kan mò ń béèrè lọ yín, mo ní ṣe èèyàn lè kí Lọ́lí Mọ́mì ṣe é pé Àjàdí Àníkẹ́ nǹkan kan yẹn, owó baba rílì nǹkan kan ìyẹn làwọn rò pé bóyá ó dùn kí.
Irọ́.
Mo máa ń rò pé bó lè yẹn ṣe kí Lọ́lí Mọ́mì.
Ah, Alhaji, orúkọ yẹn ni Lọ́lí Mọ́mì.
Ní Lọ́lí Mọ́mì.
Orúkọ yẹn gan dùn.
Téèyàn wá fi kí oríkì gan-an, àwọn gan-an wọ́n máa gbádùn ẹ̀ ni.
Àjẹpá lọ bẹ́ẹ̀. So a kí ìyá olóyè tuntun. Ṣe ẹ̀ pa àwọn ìyá olóyè pọ̀ nínú QH Radio?
Ẹ káàbọ̀.
Oríṣiríṣi àwọn olóyè pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Àwa ń kí lọ́lì mọ́mì náà káàbọ̀, adẹ̀ ń kí wọn káàbọ̀ gẹ́gẹ́ bí matron QH Radio nílé lóko àti ní gbogbo àgbáyé pátápátá.
Káàbọ̀ mà. Lóko àti lẹ́yìn odi, ní gbogbo àgbáláyé, all over the world.
Ẹ pé wọn káàbọ̀ sí àárín wa o.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ ṣé gan ni, lọ́lì mọ́mì. Ẹ adẹ̀ kí Mr. Seun Àjùmọ̀bí náà káàbọ̀ láti New York City ní Amẹ́ríkà, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà, a kí ayé kò tọ́ o káàbọ̀ sórí ètò. A kí Mr. Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà náà làwọn náà ti ń náà ti ń gbọ́ wa.
Ẹ káàbọ̀ mà.
A kí Mr. Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid ní Spain, ìpè wọn ṣe wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mr. Fasasi káàbọ̀ láti Belgium.
Ẹ káàbọ̀ mà.
Ìpè akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin yòókù bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ̀yin ẹ káàbọ̀ sí ẹ̀yin mọ́mí wa Mrs. Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yẹn gan tuntun.
Tàbí kẹ́ni Tàbí irọ́, orúkọ ó tuntun láti nǹkan bí ẹnu oṣù kan àti díẹ̀ sìn ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ gbà díẹ̀ náà, but wọ́n ti kúrò ní tuntun. Mrs. Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ mà.
Àkí mọ́mí náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Now, ìlú wo la fẹ́ lọ kí? Kẹwàá tó kìlù, ẹ kọ́kọ́ kí ìyá olóyè tuntun káàbọ̀, Lọ́lí Mọ́mí, matron QH Radio. Ó sì yẹ kí oyè Mrs. Adébùkọ́lá, oyè tí wọ́n náà ń bọ̀ láti Canada, oyè tí wọ́n náà ń bọ̀ lọ́nà báyìí tó ń kànlẹ̀kùn kó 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 ó yẹ jẹ́ àlọ́.
Olóore wa, ẹ ṣé. Aláàánú wa, màmá dúpẹ́ dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọwọ́ bàpò tẹ́ ẹ fún wa lówó, àmàmà dúpẹ́.
Pátápátá. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọpẹ́ olóore àdáadáa tán ni o.
Àdáàdá tán.
Ọpẹ́ olóore àdáhùndá tán. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ní tó mọ́jú o. Ọ̀pọ̀ èèyàn ló ń bẹ tí ó tiẹ̀ fẹ́ wo bí tá a ti ẹ̀wà rárá rárá. Gbogbo ẹ̀yin olóore wa, ẹ màmá ṣeun ṣeun o. Gbogbo aláàánú wa, màmá dúpẹ́ dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tọwọ́ bàpò tẹ́ ẹ náwó sí wa, adúpẹ́ dúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ẹ̀sẹ̀ adúpẹ́. Ibi tẹ́ ẹ ti mọ́wọ́ òun àgbà náà nílé òwò ọbẹ̀ lọ́lá òní sẹ́lá. Ibi tẹ́ ẹ ti wá mọ́wọ́ òun àbúrò nìkan yín lọ́lá ọba tó láyé o. Ohun gbogbo tẹ́ ẹ wá ń ṣe tó ń dòwó kò ní dòhun tó mẹ́ẹ̀kún wá. Láálí mọ́ mi, ẹsẹ̀ àdúpẹ́ o. Bàbá wa aláṣẹ àtolùdarí òye, àdúpẹ́ dúpẹ́. Ọmọ wọn lówó òdúrú mo láàmọ́ pẹ́ wá o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá làkì. Ẹ wá jẹ́ ń kí mọ̀mí mi, láálí mọ̀mí, gbéra nílẹ̀ ọ̀dìdè.
Ìyá olóyè tuntun.
Lálí mọ̀mí, máa gbọ́ o. Màmá dáadáa, abiyamọ tó ọtọ́, abiyamọ bọ̀jà gbọ́rọ̀ gbọ́rọ̀ ni. Adúpẹ́dúpẹ́ o, mo láàdúpẹ́pẹ́ òkun. Ẹ wo ibi tó mi bá ti kọjá, apá rẹ̀ ò ní tètè gbẹ láéláé. Àwa wà mọ rírì ẹ̀yin nínú QH Radio o. Gbogbo oyin pátápátá la mọ rírì yín. Lálì mọ́mí, ẹ ṣé àdúpẹ́. Èyí tẹ́ ẹ ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí ó kẹrẹ mẹ́ngẹ́. Àdúpẹ́dúpẹ́, àdúpẹ́pẹ́ òkun, ẹ̀ ò wá ní táwọn náà. Omi búburú ò nítojú yín alágbá Elédùmarè ọba. Bí bá ní ẹ má sunkún, mo màmá fáwọn ayọ̀ fún yín ni.
Àmín o.
Omijé tó máa ń jábọ́ lójú yín, omijé ayọ̀, omijé ẹ̀yẹ ni. Lágbá Elédùmarè ọba, ọba mi òkè wá níjẹ́ ẹ̀ táwọn náà.
Àmín.
Àpadà sí àbúrò níjẹ́ tí yín o. Àpadà sí àbúrò ní ikọ̀ yín láéláé. Lọ́lá ọba mi àláwùrà bí ní.
Àdúpẹ́.
Màmá mi ọlọ́lí mọ́ mi. Matron wa, màmá olóyè tuntun ni matron QH Radio pátápátá látòrílẹ̀-èdè Amẹ́ríkà.
Lọ sí gbogbo àgbáyé.
Lálímọ̀mí ni mò ń ké sí o. Lálímọ̀mí, matron QH Radio, Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, káàkiri àgbálá ayé pátápátá. Ṣe bẹ́ẹ̀ ti mọ̀ pé tóṣùpá bá yọ, gbogbo ayé ni yóò máa rí. Ẹ̀yin ó máa yọ sówó, ẹ máa yọ sọ́lá, ẹ máa yọ sátètè ekú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní.
Ẹ jẹ́ àmọ̀ ìyẹn lẹ́ẹ̀fi ṣe oríkì tọ́rẹ́ ilẹ̀ fẹ́ ṣètò oríkì ìbẹ̀lẹ̀ ti ṣe yẹn. Àwọn oyè méjì kan wà ń bẹ tó ń bọ̀ lọ́nà tó ń kànlẹ̀kùn báyìí. A dẹ̀ gbọ́dọ̀ kéde wọn tó bá di lọ́la.
Lọ́la.
Ọ̀la ọjọ́ kérésì gan-an lákéde.
Ah, alájà ni pé ìyá kérésì ni.
Àkọ́kọ́ Ah, ìyá kérésì kú ni, sẹ́yìn gbọ́ ìyá kérésì rí ni. Àkọ́kọ́, akímọ́mí wa Alájà Fatima Raji, káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
Ìyá olóyè tuntun làwọn náà. A sì kéde oyè wọn lọ́la.
Ẹ káàbọ̀ mà.
Alájà Fatima Raji, mọ́mí wa dáadáa láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
Ẹ̀ka àkọ́kọ́ kì í pẹ́ káàbọ̀ sórí ètò. Àwọn gan ẹ̀gbọ́n tí wọ́n ní ẹni tó bá bá olóore yọ̀, oore tiẹ̀ náà máa dé.
Bẹ́ẹ̀ ni.
Amẹ́ríkà náà ni Alájà Fatima Raji wà. Wọ́n wá ní congratulations to Mrs. Lolly Mama. Àwọn tiẹ̀ tó bá tó pè tó sound Lolly Mummy làwọn tó sọ, àwọn tó wá ní pè ní Lolly Mama. Mo dẹ̀ pé Lolly Mama gan máa like mama yẹn gan ju mummy lọ. Alájà Fatima Raji, mummy wa, ẹ káàbọ̀ sí orí ètò yìí o. Bákan náà, Mrs Adébùkọ́lá láti Canada, ẹ̀ tiwọn náà, ìyẹn náà oyè tiwọn náà ń kànlẹ̀ kókó Kún kún.
Ó ń kọlẹ̀ kókókókó.
Ìyá olóyè tuntun làwọn náà, tiwọn náà ń kànlẹ̀ kókó lọ́wọ́ báyìí. Bákan náà, mo kí Mr Abbas akínwọn káàbọ̀ láti Switzerland.
Ẹ káàbọ̀ sá.
Ẹ ṣí gan ni. Now, báwọn èèyàn bá tún ṣe ń wọlé sórí ètò àbí sórí ìlà, á máa kí wọn. Ẹ jẹ́ ká mú polówó ẹyọ kan wá fún yín. Lẹ́yìn ìpolówó yẹn, á wà tẹ̀ iwájú. Ìròyìn tá a mú wá, ìròyìn ní lóòótọ́, ṣùgbọ́n o, àǹtí Àdùfẹ́, ìròyìn tí mò ń sọ yìí, ìgbà mo wò ó, ń sunkún ni o, omi ní ń bọ́ lójú ẹ̀.
Yes sir.
Nígbà tá a ṣètò kan jẹta, ìròyìn tá a kà, ọwọ́ ajá ni. Ìgbà yẹn la kàròyìn Sowore àti Tinubu. Mo wá ń sọ fún DJ Babs pé ìròyìn tá a fẹ́ kà yìí o, bí ṣe ń yọ fìlà ní ń tú aago lọ́wọ́, ní ń tú bọ́tìnì aṣọ, Ó fẹ́ jà, aago ti kí ló fẹ́, aago obìnrin lélẹ́yìí.
Kò tú aago.
Ṣùgbọ́n ròyìn tá à ń sọ yìí tèmi yìí, omi ní ń bẹ lójú ẹ̀ tó mi ń bọ́ lójú ẹ̀ poroporo. Ìròyìn kí ló wá dé? Ìròyìn kí ló wá dé? Àwa rí i pé n tó wà níbi ìròyìn yẹn, ó dùn mí, ó dẹ̀ dùn àwọn èèyàn. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ jáde lè ṣe OEA ká gbọ́ polówó láti bẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Grandma wa l'Amẹ́ríkà, ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ti kún oyè wọn?
Kí ló tún kù?
Wọ́n ti di ambassador mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Bàjẹ́ àti Ambassador lóògùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ o, ìyẹn ni grandma wa l'Amẹ́ríkà, torí wọ́n ti fi nǹkan ọdún yín ránṣẹ́ o.
Ah.
Màmá náà ti fi nǹkan ọdún yín ránṣẹ́.
Màámi.
Grandma wa l'Amẹ́ríkà.
Ẹ kú gbogbo ìgbà wa.
Gbogbo gbà ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà ni.
Wọ́n ti wà pẹ̀lú, wọ́n ti pa pẹ̀lú wa ti pẹ́.
Ah, tipẹ́, ṣe àdúpẹ́.
Gbogbo gbà dẹ ni. Gbogbo gbà ni. So now, wọ́n ti wá di ambassador mọ́jì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn gbogbo QH Radio.
Májòbàjẹ́ àti agbọ̀rọ̀dùn. Ambassador Májòbàjẹ́ agbọ̀rọ̀dùn. QH Radio.
So ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ambassador yẹn, torí àṣẹ ń padà ń bọ̀ lórí ambassador yẹn. Now, ìròyìn tí mo wá kà yìí, mo rí ìròyìn kan lánàá. Àná yẹn lẹ̀rù ti ń bà mí, àná yẹn lẹ̀rù ti ń bà mí. Lásìkò ìgbà kan tí Chief MKO Abiola wà láyé, Chief MKO Abiola, nígbà tó wà ní detention àwọn ọ̀gá ológun gbà yẹn, Barrister wa sọ̀rọ̀ kan. Barrister ní nígbà táwọn ti lọ kí Abíọ́lá, táwọn ti rí i pé ìyàwó rẹ̀ ti kú, ìyẹn Mrs Kudirat Abíọ́lá tí wọ́n ní wọ́n pa sí Ọjọ́ta. Barrister ní látìgbà yẹn ní ẹ̀rù ti ń ba àwọn pé ẹ̀mí Abíọ́lá yìí ṣé yóò sì dé báyìí. Wọ́n látìgbà tó ti jẹ́ pé Abíọ́lá ò ti lè jẹun mọ́ ní detention àwọn ọlọ́pàá, wọ́n ní ẹ̀rù ti ń ba àwọn pé nǹkan burúkú mọ̀ ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Kí mo wá fẹ́ fàyọ ni pé mo ka ìròyìn kan lánàá. Ìròyìn tá a wá ń sọ yìí, ó jẹ́ ìròyìn tí pé kò dùn mọ́ mi nú.
Bí ìròyìn ẹlẹ́jẹ̀.
Látàrí pa ní àwọn èèyàn kú nìbàdàn tán tẹra wọn pa. Ṣé ẹ mọ̀ pé tó tiẹ̀ jẹ́ kí èèyàn ó dùn àwọn èèyàn jù ni pé àwọn ọmọdé ló kú, wọ́n dẹ̀ tẹ̀ wọ́n pa ni. Ọ̀tọ̀ ni kéèyàn ó tira wọn ṣubú, kéèyàn dákú gbọ̀nrangandan, Àbí kí mọ́tò gbẹ́ lómi.
àbí kí mọ́tò gbẹ́ lómi.
Ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní kán fi ẹsẹ̀ tẹ̀yàn pa.
kọ́ ló sùn kò jí mọ́.
Wọ́n dẹ̀ sọ pé 35 ni wọ́n. Now Abuja, oúnjẹ náà pé àwọn ìyáálé létí làwọn yẹn, èèyàn ńláńlá ni wọ́n, àwọn ìyáálé ilé làwọn yẹn, èèyàn 10 kú mẹ́yẹn náà. Ní Anambra, èèyàn 22. Ó rí i pé wọ́n ń pín oúnjẹ náà ní ibi tí mo wá ń lọ. Ìròyìn tí mo ní mo gbọ́ lánàá tó bà mí lẹ́rù ni pé mo rí kà nínú ìwé ìròyìn Punch nígbà tí wọ́n ní President Bola Ahmed Tinubu sọ pé àwọn tí ó ṣe agbátẹrù pínpín oúnjẹ nìbàdàn àtàwọn tó ṣe agbátẹrù pínpín oúnjẹ ní Àbújá àti ní Anambra, wípé àwọn ni wọ́n dáhùn fún wàhálà tó ṣẹlẹ̀ ń bẹ́ o, péjọba ò ní dá sí i. Meanwhile, kó tó dìgbà yẹn, a ti kàròyìn kan lọ́wọ́ sáànà nígbà tí igbákejì president sọ pé ìjọba fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí àwọn tó kú. Ṣé ẹ pé ọ̀tọ̀ ni mọ̀lẹ́bí àwọn tó kú, ọ̀tọ̀ ni problem tó wà lórí àwọn tó kú gangan, àwọn tó kú gangan. Ṣé ẹ pé àwọn tó kú, àwọn ti kú, wọ́n rò pé ó ní ìdájọ́ tán fẹ́ ṣe lórí yẹn. Now àwọn tó wà ní àwọn tó kú yẹn, tó jẹ́ àwọn family àwọn tó kú, níjọba làwọn fẹ́ ràn lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ní Tinubu fi ọ̀rọ̀ ta wípé àwọn tó ṣagbátẹrù ètò yẹn o, àwọn náà ni wọ́n máa dáhùn fún wàhálà yẹn tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti tẹra wọn pa yẹn. Ọ̀rọ̀ yẹn ni mo gbọ́ tó ń bà mí lẹ́rù látànà. Mo dẹ̀ ti gbọ́ látànà wípé wọ́n máa kó àwọn tó ṣagbátẹrù ètò yẹn lọ sí ilé ẹjọ́ láàárọ̀ yìí. Bí mo ṣe gbọ́rọ̀ tí wọ́n ní President Bola Ahmed Tinubu sọ pé àwọn tó ṣagbátẹrù ètò ló máa dáhùn fún ìṣẹ̀lẹ̀ yẹn, mo dẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n ń kó wọn lọ sí ilé ẹjọ́ láàárọ̀ yìí. Ó jẹ́ nǹkan tó ń bani lẹ́rù. Ìròyìn tí mo wá ló bani lọ́kàn jẹ́ ń bẹ̀ ni wípé ṣé àgbẹ̀ tí wèrè bá ń kọjá ládùúgbò, tó ń rìn lọ, tó ń rìn lọ, tó ń ṣàlẹ̀ jẹ, tó ń ṣe gbogbo ẹ̀,
èèyàn lè rí mọ̀lẹ́bí ẹ̀.
Ẹ̀ ní rí mọ̀lẹ́bí ẹ̀ àfìgbà tí gbogbo ará àdúgbò yẹn bá rò pé ẹja kúkú pa wèrè jàre, because ó kàn máa ń ṣèdọ̀tí sádùúgbò.
Ìgbà yẹn ni wọ́n á rí ẹbí ẹ̀.
Ìgbà tẹ́ ẹ bá pa wèrè lẹ́tọ̀ọ́ mọ̀ pé wèrè lẹ́bi.
Wọ́n máa ní kò sí ìyá wèrè lẹ́kọ̀ọ́, yóò tí ì pa wèrè ni wàá mọ̀ pé ìyàwó ní bàbá.
Tí wèrè bá kú lẹ́tọ̀ọ́ mọ̀ pé wèrè lẹ́bi. Kò dẹ̀ séèyàn tó lè mọ dásà pé kò sí wèrè àfìjọba nìkan.
Bẹ́ẹ̀ni.
Kí mo fẹ́ fàyọ ni pé èyí tó kan àwa ń bẹ̀ lọ́dọ̀ wa ń bí òun náà nítorí Yomi Hamzat.
Bẹ́ẹ̀ni.
Èyí tó kan àwa ń bẹ̀ ń bẹ̀ ń bí báyìí nìyẹn. Tí ò bá jẹ́ pé ẹ̀kọ́ kan tí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí tó bá ṣẹlẹ̀ làwọn èèyàn tó máa mọ̀ pé àwa àtòríyọmí pé àsúnmọ́ra wa pẹ́kípẹ́kí. So tí ò bá sírú àwọn nǹkan báyìí, òǹkálùkù ń báṣẹ rẹ̀ lọ ní àwọn èèyàn á bí mi títí, ṣé ìyá àtòríyọmí súnmọ́ra yín ní ìjẹ́ ìdáhùn.
Àìmọye àwọn tó ti bèmí gan, ṣé fámìlì lọ́gẹ́ àti Oríyọmí ni mo ní ṣé ẹ̀yìn àtàlájì ń jà.
Ẹ ń bá fẹ́ Ẹ ń bá fẹ́ béèrè yẹn kó pè mí lórí fóònù.
Èmi náà máa sọ fún wọn, ṣé ẹ̀yìn àtàlájì ń jà? Wọ́n á ní rárá, ẹ pàlájì.
But àwọn àsìkò tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá wá ṣẹlẹ̀ làwọn èèyàn tó máa ń mọ̀ pé àṣẹ wọn súnmọ́ra wọn. Ó wá ní wọ́n ti kó olórí Naomi tó jẹ́ ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ tẹ́lẹ̀
ex-wife.
Àtòríyọmí, wọ́n là méjèèjì sìn, wọ́n ti lọ remind wọn sí prison. Ibi tí ọ̀rọ̀ tí wàá bà mí lọ́kàn jẹ́ nìyẹn. Kí ló ìbànújẹ́ tó wà ń bẹ̀ ni wípé kò ń ṣe pé Oríyọmí àti Queen Naomi kò ń ṣe àwọn náà lọ tọrọ oúnjẹ o.
Bẹ́ẹ̀ni.
Oríyọmí gbé rédíò tiẹ̀ kalẹ̀ báwa ṣe ń sọ̀rọ̀ yìí. Queen Naomi wá bá Àwọn wá polówó
Náà má jẹ́ àṣìṣe gbà.
látàrí ìfẹ́ wípé à kì í tán lára ọmọ ọba Kó mọ̀ kú dànsákì o.
Wọ́n má kú dànsákì.
Kó sí bí Queen Naomi ṣe lè jẹ́ pé ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ àná ni tó Respect Ọọ̀ni yẹn, olúwa ẹ̀ sì máa transfer ẹ̀ sí lára.
Àná ni, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyẹn di dandan toró lọ́mọ fún wọn.
Mo rò pé yẹn nìkan tó rí Yomi rí. Normally, tó bá jẹ́ pé ará àta kan ni, ṣé ìgbé tó ń tàn bá ti polówó tán studio, Kó bá tiẹ̀ lọ ni.
kó bá tiẹ̀ lọ.
But mo rò pọ̀rọ̀ ó ṣolórí nǹkan kan ẹ̀ lòun rí tó fi rò pé ọ̀nà wo lòun náà lè gbà láti Support wọn ń lọ́ fa kòkárí tí wọ́n jọ ṣe yẹn.
láti tún fi ràn yàn lọ́wọ́.
Now, area tí mo wá fẹ́ ká wò ni pé a ti ń pọ̀rọ̀ ìlówè.
Ó fẹ́ máa láàárọ̀.
Ó fẹ́ máa láronú. Oríyọmí kọ́ ló organize program, wọ́n polówó lọ́dọ̀ tiẹ̀, ìrànlọ́wọ́ lòun ṣe, òun kọ́ ló organize program. Now, Queen Naomi tó dẹ̀ organize program, àánú ló fẹ́ ṣe. Bó jẹ́ báwọn yẹn sọ pé à ó ṣe mistake, whatever, èèyàn lè ṣe mistake lórí Kò ṣe máa ṣe ẹ̀ ń pé èèyàn máa ń ṣiṣẹ́ mi tè pé ọjọ́ kan ní problem iṣẹ́ yẹn máa dé síyàn.
Bí mo lè ṣe gbọ́, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
So lára àwọn ìrírí tí olórí Naomi náà máa kọ nípa
Ìtàn ayé wọn.
Nípa charity program tó ń ṣe, á kọ pé àmúṣe kan tó fẹ́ yí mi lọ́wọ́ nìbàdàn o. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá fẹ́ ṣerú ẹ̀ ńgbà míì, ó ti mọ mistake tó ṣe.
Wọ́n á fi gẹ̀ẹ́sẹ̀tì sí.
So now,
Bó jẹ́ ojú ni iná gbé lọ.
Mo á fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fòye gbé, ẹ jẹ́ àfojú inú wo ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ lé ẹjọ́, kò dẹ̀ sẹ́ni tó lè túlé ẹjọ́ lọ́wọ́ wò pé kí ló dé tí wọ́n fi ṣe báyìí. Àánú náà fẹ́ ṣe. Oríyọmí tó jẹ́ media personality, òun pọ̀ bá wọn polówó ni, kò ń ṣe pé wọ́n jọ dáwó pọ̀ pé wọ́n jọ ní kinní yẹn, òun polówó fún wọn. Kódà bí mo ṣe ń wò, bọ́yá gan ni yóò gbowó polówó yẹn lọ́wọ́ wọn títorí respect pé à ìyàwó Ọ̀ọ̀ni ni o.
Tó bá
Kí ni nǹkan tá a lè sọ lórí irú ìṣẹ̀lẹ̀ yìí?
Ẹ ṣeun, Aláàjì.
Ìròyìn ìbànújẹ́ ló jẹ́ ńgbà tá a gbọ́ pé wọ́n mà ti lọ remand Oríyọmí àti Queen Naomi o sí Agodi prison. Ó dùn mí gan-an nígbà tí mo gbọ́ níwẹ̀ẹ́ nígbà bá dórí ètò ẹni pé láti ẹjọ́ yìí mò ń avoid ọ̀rọ̀ Oríyọmí, mi ò sọ. Bó ṣe ń lọ tó, mò ń ṣà ń avoid, mo ṣà ń jẹ́ mò ń yẹ̀ sílẹ̀ because ìgbàgbọ́ mi ni pé ọ̀rọ̀ yẹn ò fi gbogbo ara kan òun púpọ̀ jù torí ìpolówó ló bá wọn ṣe. Now, ẹni tó polówó, wọn mú. Ẹni tó fẹ́ Tó lètò gangan tó pé ó fẹ́ wá ṣàánú àwọn ọmọdé, wọ́n mú.
ṣe ètò gangan. Hmm.
Látàrí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ń ṣe pé wọ́n mọ̀ mọ́ o, ebi àpajù tó ń pa àwọn aráàlú ìkànnì bá ṣe ti kó wọn lọ sí prison yẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ lórí ọ̀rọ̀ tí President Bola Ahmed Tinubu sọ wípé àwọn tó ṣètò program yẹn, àwọn nìkan dáhùn fún.
kí wọ́n dáhùn fún.
Kí ni nǹkan tá a fẹ́ sọ pẹ̀lú
Ẹ ṣeun, Alhaji 50-50.
Ah, ah, nbọlẹ̀ àtúngbà yọ sí mi láàárọ̀ yìí.
Alhaji Alhaji akú ọdún.
Ẹ̀yin, Ẹ kí Alájà Fatima Raji o, àwọn náà fọwọ́ ọdún yín ránṣẹ́ o.
Ah, ẹ ṣé o, màámi.
Alájà Fatima Raji, ìyá wa láti Amẹ́ríkà.
Alájà Fatima Raji, Ìyá wa dáadáa, ẹ ṣé àdúpẹ́. Alájì, ẹ ṣé àdúpẹ́. Ẹ mo tún fi ẹ̀ẹ̀kan sí, mo fi kí gbogbo ilé pátápátá wípé ẹ kújọ́ mẹ́ta o. Bẹ́ẹ̀ ni, dáadáa náà ni èmi náà wà, èmi náà lè ń gbóhùn mi lórí ètò gẹ́rẹ́gẹ́ yìí tó já gẹ́rẹ́gẹ́. Mo wá tún fẹ́ fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí, torí lákòókò ewì ni mo fi kí wa. Mo wá tún fẹ́ fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin èèyàn ẹ̀yẹ, ẹ̀yin aṣọ bóra tọ́lọ́ ń jogún fún wa, tẹ́ ń bò wá wípé ẹ fẹ́ kí òtútù mú wa, ẹ̀yin igi lẹ́yìn ọgbà tẹ́ ẹ fẹ́ kọ́gbà wo, ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi owó ọdún wa ránṣẹ́ pátápátá látòkèdè lẹ̀, adúpẹ́ dúpẹ́, torí kò easy.
Kò í sí o.
Kò easy nínú òtútù, nínú yìnyín lẹ́wà, ẹ dẹ̀ tún wò ó pé nínú ẹ̀ náà kẹtù yọ ń bẹ̀, kẹtù ní ẹ fún àwọn kan ẹ mẹ́yẹ tó ṣúwọ́
Bí mo ṣe ń rántí, bó ṣe ń wá ni mo ṣe ń sọ yẹn. Ẹ tẹ́ bá ti Alájà Fatima Raji. Ok, ṣé mo ti jíṣẹ́ fún yín pé grandma lamẹ́ríkà, ambassador májì ó bàjẹ́, àtàgbọ̀rọ̀ ẹ pé oyè tuntun ti lẹ̀ mọ́ wọn lára. Then ẹ mọ́ mi wá yìí, senior prophetess Mama J, àwọn DJ Babs kí wọn tẹ́lẹ̀, but a gbọ́dọ̀ tún kí wọn kí senior prophetess Mama J.
Ẹ mọ̀, àwọn kan wà tí pé ayébọ̀bọ̀ ti kí, DJ Babs ti kí, but àwọn míì tí àwọn ò rántí kí, àbí everybody nígbà tá a ti kí wọn lápapọ̀, àtún tún wọn kí, a bá sì ṣe máa kí wọn lọ tọdún ìparí náà nìyẹn.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Senior Prophetess Mama J.
Àdúpẹ́, Ẹ ṣé, àdúpẹ́.
Alájà Fatima Raji, àwọn lè kí lọ́wọ́. The senior prophetess Mama J.
Mo fa àkókò yìí kí màmí náà, senior prophetess Mama J, pé ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá mú owó jáde.
Ṣé máa yín àbí màmá DJ Babs?
Màmá mi ni wọ́n.
Ṣé ẹ mọ̀ ọjà sí wọn ni?
Ah, ah. Àwọn ìyá wa, ìyá gbogbo wa ni wọ́n.
Ìyá mélòó gẹ́lẹ́ tí ẹ̀ ní gan?
Ah, ọmọ oníyẹ òmẹbi ni wá.
Ah, ah, ó ṣe wá di
Oníyà púpọ̀ là wà. Àwa la ní ìyá púpọ̀, àwa la ní bàbá púpọ̀, àwa la lẹ̀gbọ́n tó pọ̀, àwa la làbúrò tó pọ̀. Torí èèyàn tí ò mẹyẹ tó ṣùyàn tó ń wò pé irọ́, àwọn ọmọ yìí, ebi kò gbọ́dọ̀ pa wọ́n. Ìyá mi gan jọ̀wọ́ ló ti béèrè bóyá ó jẹun àbó jẹun, tọ́lọ́mọ̀ pò ṣáà
Ẹ̀yin gangan lẹ́tùn títí ẹ bá Ẹ̀yin lẹ́tùn fún àwọn.
Bẹ́ẹ̀ ni. lẹ́yìn kẹ́mi tó máa béèrè ṣé ẹ ti jẹun, wọn ò ní béèrè. Ṣùgbọ́n àwọn ìyá wa, àwọn gangan nìyá wa. Adúpẹ́ o, adúpẹ́ dúpẹ́, adúpẹ́ pé òkun ẹ ní wọ́wọ́ tì bẹ́ẹ̀ lẹ́ni táwọnú ẹ̀ ní tọrọ jẹ. Gbogbo yín pátápátá tẹ̀tọ́ bá pò tẹ mú jáde nínú èyí tó wà lọ́wọ́ yín, tẹ tún mú jáde fún wa wípé káwa náà lè ṣọdún ayọ̀, ká lè ṣọdún dùnú, wípé kí lè tiwa náà lè lárinrin bí lè tiyín náà ṣe ń lárinrin. Ẹ ṣe, àdúpẹ́. Ilé àtọ̀nà yín ò ní dàrú o.
Àmín.
Ẹ gbogbo ohun tó wá mí àtèyí tí ò mí nínú nǹkan yín tí ó ń múnú yín dùn, tí Ọlọ́run fi ń ṣe ọlá fún yín, lágbára Ọlọ́run bá mi òkè, ọwọ́ ọ̀bàjẹ́ òní kan. Ẹ wá ní dẹni àná láṣọ bàmí adániwáyé.
Àmín.
Ẹ ṣe, àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tún ṣìfẹ́ fún wa náà, tó jẹ́ wípé ẹ tí ṣe báyìí àmọ́ ó wà lọ́kàn yín láti ṣe wípé à èmi náà sì máa ṣe, akí ẹ̀yin náà o. Lágbára Ọlọ́run ọba mi òkè, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà o. Ibi tẹ́ ti máa mówó náà báyìí, ẹ̀ ní mọ̀bẹ̀ láṣọ ọba mi òkè. Ẹ ànímọ́ ni pèrègùn ńláṣọ tiẹ̀, ànímọ́ lẹ́ẹ̀ máa ní ohun rere, lẹ́ẹ̀ máa ní ọlá, lẹ́ẹ̀ máa ní owó láṣọ ọba mi òkè. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ó wù yín náà láti ṣe ṣùgbọ́n kò sí agbára ẹ̀, àmọ́ máa kí yín o, torí Yorùbá bọ̀, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn báyìí ni ò tiẹ̀ wo ibi téèyàn wà. Adúpẹ́ ẹ̀yin tó wù yín láti ṣe lọ́kàn ṣùgbọ́n tí ò sí agbára ẹ̀, tó jẹ́ pé ó wù yín láti ṣe nínú ara ṣùgbọ́n tọkàntọkàn ẹ ṣe nínú ẹ̀mí. Lóòótọ́ ẹ lè má fún wa, ṣùgbọ́n ọkàn yín sòfà tó ti wù yín lọ́kàn yẹn, ẹ ti ṣe náà nìyẹn.
Pàápàá jùlọ àwọn tó bá ṣe rí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n wish láti fún yín ní nǹkan, kò wá sí owó lọ́wọ́ wọn.
Adúpẹ́. Àwọn náà ni mò ń kí báyìí. Bẹ́ẹ̀ ni, bọ̀ ọkàn wọn ń sọ pé àtó bá dẹ̀ jẹ́ pé èmi náà dẹ̀ ní o.
Mo fẹ́ kẹ́ ẹ bínú mo fẹ́ kẹ́ ẹ bínú ṣàdúrà fún wọn ni.
Ó dẹ̀ kí n ṣe báyìí o. Ah, ẹ wò ó.
Mo fẹ́ kẹ́ ẹ bínú.
Mọ́ṣẹ́ ní kí n bínú ṣàdúrà fún yín yẹn.
Ẹ má
Aṣọ ọ̀rọ̀ kan ní máa sọ sínú ayé yín. Olókùn tí ń pèrè ṣẹ̀rí ajé kò ní gbé lọ fọlọ́kùn mọ́, kò ní gbé lọ fọlọ́sà mọ́, ọ̀tọ̀ ọ̀dọ̀ yín báyìí ló mọ máa gbé bọ̀ wá láṣọ ọba mi òkè.
Ó wu ẹlòmíì.
Gbogbo ẹ̀yin tó wù lọ́kàn tí láti ṣe ṣùgbọ́n tí ò ságbára ẹ̀, kó tó di January oṣù yẹn, oṣù tó ń bọ̀ yìí, kó tó di January, láṣọ ọba mi òkè, ìyanu tí ò ṣẹlẹ̀ rí, àánú tẹ̀ rí gbà rí, ìbùkún tẹ̀ rí rí, ọba mi òkè á fi lé yín lọ́wọ́ láṣọ ọba mi òkè. Ẹ ṣé, àdúpẹ́ o.
Àmín. Ẹ̀yin mọ́mí wa, mo sọ fún yín pé lọ́la àwọn òye kan bẹ tẹ́ ẹ máa kéde.
Bẹ́ẹ̀ni, Mrs Adébùkọ́lá náà.
Mrs Adébùkọ́lá.
A ṣì expect owó ọdún tí wọ́n.
Wọ́n báyìí báyìí wọ́n ti bá yín send ẹ̀.
Ah, àdúpẹ́ o, màmí.
Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ ṣé, àdúpẹ́. Láti Canada, bẹ́ẹ̀ ni.
Mrs Adébùkọ́lá, àwọn oyè tí ń bọ̀ lọ́la.
Torí oyè wọn ń bọ̀ ló jẹ́ ìrántí àwọn Alhaji Fatima Raji.
Ló jẹ́ àwọn àti mọ́mí wa Alájà Fatima Raji.
Bẹ́ẹ̀ ni, Alájà Fatima Raji.
Tó ọ̀rọ̀ tá a gbé wá, ojú wo lẹ fi wo ibi tí lóòótọ́ ilé ẹjọ́ kò sẹ́ni tó lè challenge ọ̀rọ̀ ilé ẹjọ́, but bí ó tẹ́ wa lọ́rùn àbí kò tẹ́ wa lọ́rùn, Ìdájọ́ ilé ẹjọ́ nìyẹn.
kò sí ohun tá a bàjọba fà.
For now, wọ́n ní kí ó tó di pé wọ́n máa gbọ́ ibi tí ìgbẹ́ mo rò pé ìgbẹ́jọ́ wọn ibi dáadáa ló máa já sí.
Àmín.
Because oore ni wọ́n ṣe, oore náà ṣe. Ìgbà míì dẹ́wà tó jẹ́ pé oore máa ń di bí ngbà míì, ìyẹn ò matter, ó máa ń ṣẹlẹ̀. Even kò jẹ́ pé kò ń ṣe pé wọ́n fẹ́ tẹ̀yẹ̀ pa. Ẹ rí láyé ìgbà kan, wọ́n ní ẹlòmíì wà, ẹ tọ́ bá pò, ẹ fún lówó, yóò sì fowó yín tó ṣoògùn sí yín.
Bẹ́ẹ̀ ni, ó sì wádìí sí.
Àbí? Ah, so kò matter.
Ó ṣe pé láyé ìgbà kan ó sì wádìí
Ó sì wà so tí ẹ̀ ń pé oore àwòṣe máa di bí, but ọlá inú kan náà ló máa ń kó yẹn yọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní wọ́n ti kó wọn lọ sí prison Agodi pé pending the time kó tó di pé ìdájọ́ máa Wáyé gangan.
wáyé.
Ok, but ìgbàgbọ́ tiwa ni pé ìgbà tí ìdájọ́ mi bá máa wáyé, nítorí máa wò náà ni pé kán síjú àánú wò wọ́n nítorí pé wọ́n mọ̀ mọ̀ wọ́n dẹ̀ fẹ́ sóore ni.
Èsì ayọ̀ lágbọ́.
So ìyẹn bẹ́ẹ̀ dẹ́ lórí ọ̀rọ̀ tí president wọn wá sọ pé àwọn tó bá dáràn
tó ṣe alágbàtẹrù àtẹni tó ṣe àwọn ní kọ́ lọ́dọ̀
àwọn kàkópẹ́ tó bá dáràn ló máa gbé nǹkan ẹ̀.
Ló máa gbé nǹkan ẹ̀, bẹ́ẹ̀.
Meanwhile, ọ̀ràn dẹ̀kọ́ ni àwọn people yìí dá.
Bẹ́ẹ̀ ni, oore náà ṣe.
Orí náà ṣe. So káwo ọ̀rọ̀ méjèèjì Kó tó di pé a máa lọ sí ojú òpó lè fáwọn aráalé.
Alhaji, ṣe rí, a máa ń ṣe àdúrà kan níbí báyìí tó jẹ́ pé àwọn èèyàn máa ń wò wípé ó kàn máa ń dàbí pé ọ̀rọ̀ lásán, ṣùgbọ́n àdúrà ńlá tó dájú ni pé Ọlọ́run má jà ṣi oore ṣe. Oore tá a máa ṣe tó máa mú aburú kàn wá, kọ́ Ọlọ́run má jẹ́ ká bá wọn ṣe. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá mi, torí ọ̀gá mi náà ni màá pè wọ́n, Alhaji Oríyọmí Hamzat, wípé lágbára Ọlọ́run ọba mi òkè, èyí tó yín wọ́n rí àdánwò ló máa jẹ́, kò ní jẹ́ àdọ̀tán.
Àmín.
Torí kò sí béèyàn ṣe máa wálé ayé tó máa lóun fẹ́ rí àdánwò.
Kò sí, kò sí, kò sí.
Àdọ́tán ni ká máa bẹ lọ́wọ́n ẹ̀ ká má rí.
Bẹ́ẹ̀ ni, kò sí pé kò sí bí ó ṣe ní wá.
Àdánwò ni ọba mi òkè ajẹ́ ó wà ní ó dẹ̀ máa lọ.
Ó máa wá, ó máa lọ fúnra rẹ̀.
Láṣọ ọba mi òkè, ó máa lọ fún rẹ̀.
Àmín.
Ṣẹ́rí Alhaji, oore ni àwọn pípù ìṣe, àmọ́ oore yẹn ó wá padà já sí nǹkan míì.
Ó fẹ́ dibi.
Lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, gbogbo wa la mọ̀ wípé ẹni tó bá ti ń jẹ́ bóyá bíi rédíò presenter àbí ó jẹ́ ẹni tó lórúkọ, ẹni tó tiẹ̀ ń ṣiṣẹ́ rédíò, iṣẹ́ tó bá gbé wá sofa tí iná bá ti wọ̀, dandan ni kó bá wọn ṣe.
Tó bá jẹ́ tó lórúkọ.
Tí ò bá ti ń ṣe iṣẹ́ tó bá ti jẹ́ pé wọ́n máa sọ fún wọn náà pé kí ló wá débẹ̀.
Tó lòdì sófin. Ẹ bẹ́ẹ̀ ni, tó jẹ́ iṣẹ́ tó lòdì sófin.
Bẹ́ẹ̀ ni, dandan ni kó o ṣe, torí pé wọ́n ní onígbọ̀wọ́ ló lètò.
Ètò ló lónígbọ̀wọ́, bẹ́ẹ̀ ni.
Èmi ò lè blame wọn wípé wọ́n ṣe ṣe, torí wípé iṣẹ́ tó ń ṣe ni. Èèyàn lè wá nìyẹn wípé òun fẹ́ polówó, wọ́n lè bá ṣe, ó nílé, ó lè tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn ní àti wípé báwọn ṣe lórúkọ influence wọn, ó tún lè ṣeé ṣe kíkiri yẹn kó tún jẹ́ pé ẹ mọ̀ pé normal normal àwọn dẹ̀ máa tún ṣe fáwọn opó nǹkan nǹkan.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé rédíò pọ̀ nìbàdàn?
Pọ̀ nìbàdàn.
But at least èyí máa rò pé ẹjọ́ o, ta ló lórúkọ jù tí mo lè lo rédíò rẹ̀ ní.
tó lórúkọ jù bẹ́ẹ̀ ni.
Ok, téèyàn bá dé Ghana sí, tó bá lóun fẹ́ polówó, ṣe wọ́n ti mọ̀ pọ̀dọ̀ tiwa làwọn máa wá pé ní Ghana o, nínú àwọn Yorùbá presenters tó wà ń bẹ, ta ló jẹ́ olórí gbogbo wọn? Wọ́n ti mọ̀ pé ọ̀dọ̀ tiwa náà ń bọ̀.
Bẹ́ẹ̀ni, kí
Téèyàn bá dẹ́kọ̀ọ́ tó rò pé ẹjọ́ mo fẹ́ polówó lẹ́kọ̀ọ́, rédíò wo la lè lò?
Fàájì FM ni.
Àwọn tó jẹ́ pé fàájì ni wọ́n believe pé ó high, wọ́n á ní ẹ̀jẹ̀ àlọ́ fàájì. Èèyàn lè dọ́sùn, ok, ẹjọ́ rédíò wo ló ń top bí wọ́n á sọ, ah ok, Leafy Spring FM ní kẹ́ ẹ lọ, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bí ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀, ẹ tẹ̀wájú.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ṣiṣẹ́ títí wọn ní normal normal, wọ́n dẹ̀ wo Queen Naomi wò pé fún influence títí wọn, àwọn tí ebi ń pa ló máa lè wá. And then bí mo ṣe gbọ́, wọ́n ti kọ numbers iye àwọn tó máa wá síbẹ̀ tó fẹ́ fún ní nǹkan lẹ̀. Ṣẹ́rí àwọn èèyàn náà nígbà míì.
Akí mọ̀mọ́ yányán káàbọ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò mọ̀mọ́ yányán.
Chief Mrs Adébọ́lá Arinzin Ọbáfẹ́mi, yèyé mọ̀fin yányán, ẹ̀ka bọ̀ mọ́.
Ọbáfẹ́mi, Mọ̀mọ́ Yányán. Wọ́n tiẹ̀ ti padà sọ Wọ́n ti padà sọ̀rọ̀ kan, mo sì ti bá wọn fọ́ sí i.
Màmá yányán.
Wọ́n ní yányán àwọn ọkàn àwọn ò fẹ́ lómi.
Tọ̀ màmá yányán.
Wọ́n ní kí Ọ̀túnba Abdullahi pé kán má bínú, àwọn fẹ́ mọ́ dákínní yẹn lónìí.
Tọ̀ màmá yányán.
Pé tó àmọ́ wà tó ń kálukú fún ni. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bọ̀rọ̀ Ẹ máa bọ̀rọ̀ yín
Ẹ káàbọ̀ mà. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n ti kọ numbers iye àwọn èèyàn tó fẹ́ fún ní nǹkan yìí lẹ̀. Alájì, àwọn èèyàn gan onísọlẹ́nu ni wá lóòótọ́, àmọ́ pẹ̀lú òrọ́gbọ, àmọ́ pẹ̀lú òdà, àmọ́ ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan. Ìfàǹgbà míì ó máa ń fani lápò ya. Mọ́mí mi máa ń sọ̀rọ̀ kan gbà tá a kéré. Ìgbà míì báyìí, alájì, a lè má jẹ nǹkan kan, ó lè jẹ́ bóyá gàrí kékeré báyìí ló wà nílé. Mọ́mí á wá bù sómi, wọ́n á wá bò, wọ́n á jẹ́ kó wú dáadáa. Tó bá wá ti wú, wọ́n á wá fomi pò bíi pé kéèyàn pògì. Wọ́n á wá ní kó ní kálukú máa gbé mu. Tábà wá ti gbé mu tán, tó ní kálukú ti mú, tó ti yó bá kán, wọ́n á wá fún gbogbo wa níta yín.
Ẹ àmàlà lẹ jẹ́ o, àìmọ̀ wọ́n lè bí yín. Kí lẹ jẹ?
Chicken gidi lẹ jẹ, ẹran àti Àmàlà ní àti chicken.
Kí lẹ jẹ? Àtẹran, kódà gan ó sì tún ṣẹ́kù nulẹ̀.
Ó tún ṣiṣẹ́ kù. Wọ́n wá há toothpick lé gbogbo wa lọ́wọ́ báyìí. Àwa náà wọ́n máa ta yín bí ẹni tó jẹran gidi kan ń ta.
Ẹ̀kọ́ ni ẹ kúkú ń kọ yín.
Àwọn ọmọ mi tó jẹ́ pé bóyá iṣu náà kọ̀ rí sẹ̀ tí wọ́n rí nǹkan kan fi jẹ́, àwọn àyà máa ní iṣu làwọn dẹ̀ jẹ́ táwọn ò tiẹ̀ répo fi jẹ́.
Wọn ò ní mọ̀ pé omi lẹ́yìn mu.
Wọ́n ní mọ̀ pé omi lásán làwa mu, omi gàrí gàrí ni. Wọ́n ní mọ̀ pé omi lásán làwa mu nulẹ̀. Òbí mi wà tó jẹ́ wípé ojú kòkòrò òbí mi ó ń bá wọn lọ. Ẹ wo nígbà tí wọ́n ní wọ́n pe àwọn èèyàn lóòótọ́, wọ́n pè wọ́n wípé kó bá wọn ṣagbátẹrù. Wọ́n dẹ̀ ti ṣe, wọ́n dẹ̀ wò wípé iye èèyàn báyìí la fẹ́ fún kan. Ẹlòmíì wà ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn, aláàjì, tí mo rí nínú fídíò tó jẹ́ pé mọ́tò ló fi kó ọmọ wá. Ẹ jọ, kí ló fẹ́ fún wọn? Mọ́tò lẹ́lòmíì fi kó ọmọ wá. Owó tó fi repo sí mọ́tò yẹn tó fi kó ọmọ wá, mo dẹ̀ wá aṣọ pé kò lè jọ ọmọ ẹnìkan ló kó wá síbẹ̀. Ọmọ neighbor máa wà ń bẹ̀.
A lọ rent ọmọ mi ládùúgbò.
Táwọn èèyàn ń gbéṣẹ́ pé owó tí wọ́n fi gbé mọ́tò wá tó fi kó àwọn ọmọ sínú mọ́tò wá yìí, kí ló dé tó ò lè fowó yẹn ra oúnjẹ fáwọn ọmọ ládùúgbò, kí wọn náà tiẹ̀ ṣe charity yẹn ládùúgbò ẹ̀? Ṣùgbọ́n ẹlòmíì, àṣejù àwọn èèyàn ti pọ̀ jù. Oore làwọn ènìyàn fẹ́ ṣe, wọ́n padà sọ́ di bí mọ́ wọn lọ́wọ́.
Sọ wípé inú wa dùn bí àwọn tó kú ṣe kú o.
Ìbànújẹ́ ni, ebi ìbànújẹ́ ńlá ni.
Burúkú ni.
Ìbànújẹ́ ńlá ni.
Ṣùgbọ́n nígbà tí wọ́n máa sọ, wọ́n ní wọ́n pe kínní ní aago 7 àárọ̀ àbágo 10. Aláàjì, òru làwọn èèyàn ti débẹ̀, àwọn èèyàn ṣe fídíò yẹn, àwọn tó wà Ìbàdàn.
Ìrọ̀lẹ́ tiẹ̀ ṣe ní program, wọ́n sì ti débẹ̀ láti alẹ́ ó kọ̀la.
Àwọn míì ẹ alẹ́ ọkọ̀lá, àwọn míì aago 1 òru.
Aago 5 ìrọ̀lẹ́ sì náà fẹ́ ṣe nǹkan.
Aago 5
Àbágo 7 ìrọ̀lẹ́ gan.
7 ìrọ̀lẹ́.
Wọ́n dẹ̀ ti débẹ̀.
Látàárọ̀, débi wípé àwọn kan tún, àwọn èèyàn tún sọ fún wọn pé à ẹ̀yin èèyàn lóru ilẹ̀ tún kọ́ ọmọ wálẹ̀ kọ́ ọmọ rìnrìn irú rìn. Kí wọ́n padà sórí ọ̀rọ̀ tá à ń bá lọ nígbà tó sọ yí pé wọ́n fẹ́ fún èèyàn iye báyìí ní nǹkan, ẹ wá dúró èrò tó wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí Alhaji Oríyọmí ṣe sọ, wọ́n nígbà táwọn ti fún àwọn tí wọ́n fẹ́ gba nǹkan yẹn, táwọn pè gangan, táwọn ti fún wọn tán, wọ́n ní èrò tún sì pọ́nlẹ̀. Wọ́n láwọn dẹ̀ tún ní láti gba máìkì, láti fi máìkì sọ̀rọ̀ wípé nǹkan táwọn fẹ́ fún yìí ò ń ṣe nǹkan gidi. Ẹlòmíì gan tó bá gbà yóò sọ dànù ni, torí pé kò sí nǹkan gidi kankan bẹ̀, kó ní kálukú máa lọ lé ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ò gbọ́, tó fi di wípé wọ́n padà sọ oore dibi mọ́ àwọn ẹni ẹlẹ́ni lọ́wọ́. Ẹ wá dá gbogbo ẹ lẹ́nìyẹn. Alájì, ibi tí ọ̀rọ̀ èèyàn ti sú mi, tí oore ti ṣòro ṣe, ẹ lè believe pé àwọn tó wà mẹ́rin náà lọ tún sọ wípé ṣé Oríyọmí nìkan náà ní tiẹ̀ náà ti pọ̀ jù.
Ṣé lára àwọn tí wọ́n tún pè nǹkan fún?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n wà ń bẹ̀ ní dẹ̀yìn tí incident yẹn ṣẹlẹ̀, mọ̀ páwọn èèyàn ń ṣe fídíò, táwọn kan tún sọ pé ẹ ó tán, wọ́n ti gbé, wọ́n ti kí máàmù gàrí sí ẹ lọ́wọ́, tiẹ̀ náà ti pọ̀ jù, ṣé wọ́n nìkan náà ni? Tó bá fẹ́ ṣe é, ṣó mọ̀nà ojú rin ni? Ṣó mọ̀nà kinní kan ni tó wá fi pèrò jọ báyìí?
So àwọn kan tó ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí ńgbà tí wọ́n ti pèrò jọ torí pé rò pọ̀ báyìí, kò yẹ kó dá dúró, kó má tiẹ̀ wulẹ̀ ṣe mọ́ rárá.
Kódà mi
Wọ́n wò pé ẹ máa wo ọ̀rọ̀ àwọn èèyàn.
Kódà mi ò tó gbóhùn tẹ̀ sùn.
Ah, ó wà káàkiri lórí ayélujára tó ń ṣe fídíò ẹ̀ pé ṣóun nìkan ní kinní kan. Ibẹ̀ náà láti ráwọn tó sọ pé orédè lọmọkùnrin yìí ṣe o, orédè lóríyọmí ṣe o. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé ìyá, àwọn tó máa sọ dáadáa ń pè yàn, àwọn kan náà máa wà tó máa sọ búburú. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi ò kí ní ní mind pé gbogbo èèyàn ló máa like mi.
Kò tiẹ̀
Torí kò possible. Mi kí ní lọ́kàn pé gbogbo èèyàn ló máa like mi. Ẹlòmíì lè like mi, kẹlòmíì hate mi. Àwọ̀ wàhálà ti tiẹ̀ nìyẹn. So far táwọn ọmọ mi ò bá ti hate mi, táwọn òbí mi ò bá ti hate mi, tí mo dẹ̀ ti ń ṣẹ́, tí mo rọ́wọ́ múlẹ̀ ẹnu, táwọn hate mi níbi iṣẹ́ mi, ìwọ ló ní wàhálà ẹ. So oore ni máa yìí ṣe. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ń gbọ́ ti Queen Naomi náà, wọ́n ní wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe kínní, wọ́n ti ṣe lÓgbómọ̀ṣọ́, wọ́n ti ṣe káàkiri káàkiri káàkiri. Ìbàdàn ló kàn lọ́dún yìí náà fi ní kọ́ ṣe ń bẹ̀. Ẹni wá ṣoore yìí náà tán, at the end of it, ibi ló wá padà bọ̀ sí. Ibi tó wà báyìí, wọ́n máa kí kábàámọ̀ bẹ́ẹ̀ ni kọ́lọ́ má jẹ́ kábàámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ wa pé mi ìbádẹ́mọ̀ kí n má ṣe o. Àwọn wá ṣe tán, ó wá dàpọ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n tí ò bá Alájì, máa tún dá ọ̀rọ̀ yìí padà sọ́dọ̀ àwọn ìjọba wa kó tó di wípé mo máa lọ sí orí ọ̀rọ̀ tí president wa sọ. Tó bá jẹ́ pé àwọn ìjọba wa ṣe ohun tó tọ́ àti tó yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alájì, èrò ní pọ̀ bẹ́ẹ̀ yẹn tó tó yẹn. Alájì, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn. Ṣé bọ́mọ kékeré náà pè? Ẹ wo àwọn àgbàlagbà tó wà bẹ́ẹ̀, ẹ wo àwọn ọ̀nàdà tí wọn ò ní tẹ ọmọ pa. Torí ọmọ mi gan nínú àwọn ọmọ tó kó wá dúró síbẹ̀ yẹn, Alájì, ọmọ mi tó ti dé nínú àwọn ọmọ tó ṣaláìsí, ó ṣeéṣe kó jẹ́ pé ọmọ mi tó tí ìyẹn ti kó dé láti alẹ́ òkọ̀la, ó wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kò fi nǹkan kan sínú débi kó máa rómi mu, tí ìyá ṣáà máa kì í láyà pé ṣáàdúró ṣáàdúró, á tó kùn ẹ̀, á tó kùn ẹ̀. Ọmọ tí ò jẹun fún dídí ọjọ́ kan, ọ̀nàdà tí wọn ò ní tì gan lásán, tọmọ yẹn ò ní bá bẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọn ò jẹ nǹkan kan kó tó kúrò, inú fọ àyàfo náà fi wá síbẹ̀, pé tó bá tiẹ̀ rí yẹn náà gbà, á tiẹ̀ tún sì gbé bóyá ọjọ́ 2 nulẹ̀ wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba wa pèsè iṣẹ́, tí wọ́n pèsè oúnjẹ, tí wọ́n ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe lásìkò, tí ò ṣe wípé wọ́n kàn ń ṣe wípé èmi ni, èmi ni, àfẹ̀mí, tó ti gbàgbé wípé ẹnìkan wà tó ju àwọn lọ, tó ń ṣe wípé kò sẹ́ni tó bá má wọn sí, àwọn làwọn wà bẹ́ẹ̀ lẹ́nìí, àwọn wálé kúrò mẹ́tọ̀ kẹ́lòmíì túbọ̀ síbẹ̀. Ṣùgbọ́n lẹ́ni táwọn wà bẹ́ẹ̀ yẹn, àwọn máa lo sáà tàwọn. Ọ̀dọ́ òrìṣẹ́, ọmọ tó kàwé gan, ó kàwé tó ń fi pálí tẹja. Ọmọ tó kàwé, for that matter, kó máa lọ ṣalábàárù nínú ọjà. Alájì, ṣé tíṣẹ́ bá wà, ṣó máa lóun lọ ṣe ọmọ ọ̀dọ̀? Ṣó máa lóun lọ ṣalábàárù? Ṣé tíjọba tí wọ́n bá da owó síta, tó da oúnjẹ síta, Ṣáwọn èèyàn máa ráhùn alájì? For that matter, Nàìjíríà border kọ́ máa ní wọ́n ti Nàìjíríà border lẹ́nìí, wọ́n ti lọ́la, báwo ló ń jẹ́ ṣe fẹ́ wọlé? Tó bá tún wà ń dirò kó ń bẹ̀ yẹn wípé o kò wá ṣe nǹkan ń bẹ̀, orí rice, ó ra dìríkà 2 péré àbí ike kan, wọ́n máa tún gbà lọ́wọ́ ẹ̀, customer tún gbà. Ẹjọ́ sẹ́ni tó ra rice ike kan, ṣó fẹ́ lọ tà á ni? Ṣé bí kò lè rí oúnjẹ káwọn ọmọ ẹ̀ lè rí oúnjẹ ni? Wọ́n tún gbà lọ́wọ́ wọn, wọ́n tún ní wọ́n tún máa sanwó kan. At the end of it, wọ́n á tún gbowó yẹn, wọ́n tún ní nǹkan kan fún wọn. Ẹ wo gbogbo àwọn custom Nàìjíríà, àwọn ìyàwó wọn ló ń ta rice, ló ń tòróró, ló ń ta turkey. Nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ àwọn òǹrajà làwọn ló ń kó fúnyàwó tiwọn, ẹkún ẹlòmíì làwọn fi ń ṣẹ̀rìnrín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé ni, àwọn náà ní láǹfààní láti máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ ìjọba ṣe àwọn ètò tó yẹ kó ṣe, Alájì, mo wá sọ pé èrò tó wà mẹ́yẹn jọ yẹn ò ní pé kò ní tó yẹ yẹn. Òbí mi wà, kò tí ì rówó ọmọ ọmọ ẹ̀, kò tí ì rí san school. Woman kan, wọ́n ṣe interview fún woman yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Woman yẹn ń kiri mineral. Alájì, tẹ bá ń gbọ́ àwọn òyìnbó ńláńlá tó ń jábọ́ lẹ́nu woman yìí, woman yẹn ní tíṣà lòun. Ó ní even pension òun ṣì wà ń bẹ̀ tóun ò rí gbàdé ní, tó ń bẹ Governor Ṣèyí Mákindé wípé kó jọ kó bá àwọn ọmọ bó ṣe fẹ́ bá wọn gba pension àwọn. Táwọn èèyàn bo woman yẹn, ó ń kiri mineral, ó ń kiri mineral lórí. Táwọn èèyàn bò ó wípé ẹni tó gbóyìnbó tó tó yìí, ó ní tíṣà lòun, ó ní pension òun ṣì wà ń bẹ̀ di bóun ṣe ń sọ̀rọ̀ yìí ní Lagos State, òun ò rí pension òun gbà. Ẹjọ́, ìgbà wo la fẹ́ ṣe lè dà? Àwọn òṣèlú wọ́n lè ń gba owó ribiribi fún salary lórí iṣẹ́ tí wọ́n ṣe. Nígbà tẹ́ bá ń gbọ́ tó bá ní honourable kan ń gba kinní kan millions, gómìnà kan ń gba kinní kan billions as salary, kí náà ń ṣe?
Láì ṣe nǹkan kan.
Láì ṣe anything. Àwọn èèyàn dẹ̀ wá lù ú, àwọn aráàlú tó ń ṣiṣẹ́ owó yìí, wọ́n dẹ̀ fi owó wọn tún fi jẹ wọ́n níyà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́ ṣáàlájì nílùú tó lọ́ba tó níjòyè? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe lórílẹ̀‐èdè Ghana, ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe máa pọ̀ tó ń Ghana bíbá yìí ni? Àbí tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe láwọn outside country tó kù, ṣé Nàìjíríà máa pọ̀ ńbẹ̀? Tó bá jẹ́ pé ilé tiwa náà da ni, ta ló fẹ́ fi ilé ẹ̀ lẹ̀ kó máa lóun fẹ́ lọ sílùú onílùú, lọ sílùú onílùú? Ṣùgbọ́n àwọn ìjọba wa, nǹkan tó yẹ kó ṣe, wọn ò ṣe é. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn. Òun ló jẹ́ káwọn èèyàn kóra wọn síbẹ̀ yẹn jọ. Wọ́n dẹ̀ ní tóore bá dibi, téèyàn bá lóun fẹ́ ṣoore, tóore bá ti dibi, ìpàdé dọ̀hún nìyẹn. Ẹni tó ṣoore ń sìn ló ń padà dáyẹ̀ ẹ̀ jẹ́. Òun ló kábàámọ̀ pé òun ò bá mọ̀ kóun má ṣe.
Àwọn tó dẹ̀ pọ̀ ọmọ 19, 22 ní ẹ kó wá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò rí wọn mọ́ báyìí because ọmọ níwọ̀nba náà ní kó kálukú kó wá.
Wọn ò rí wọn mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíà lọ rent ọmọ kéékèèké wá.
Àní Woman tí mo sọ yìí, mọ́tò ló fi bóyá òun ló ní mọ́tò, ó dà pé òun náà ló drive mọ́tò ló fi kó àwọn ọmọ wá. Bóyá àwọn ọmọ àdúgbò wọn, àwọn ọmọ yẹn tún jókòó léra wọn lẹ́sẹ̀, jókòó léra wọn lẹ́sẹ̀. Tó dé bá dìbí ìpàdé dòun, ṣùgbọ́n ẹni yìí oore ló wò pé kóun ṣe. Ẹ wá padà sọ di kìíní. Àwọn tó ti kọ́kọ́ wá nǹkan fún gan, wọ́n wà lé wọn báyìí, tó ti jóúnjẹ yẹn tó tún wà lálàáfíà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ẹlẹ́ni ó ti ní plan fún December yìí, àtọkùnrin àtobìnrin wọn, ìyẹn ọ̀gá wa, ọ̀gá mi Oríyọmí àti Queen Naomi, wọ́n ti ní plan bó ṣe fẹ́ ṣe December wọn. Ẹlòmíì bóyá ó ti wò pé ibi báyìí mo ti fẹ́ lọ ṣe, ibi báyìí mo ti fẹ́ lọ ṣe. Ẹlòmíì ó ti láwọn tó fẹ́ fún ní nǹkan tó ti wò pé àwọn ènìyàn máa jẹun látọ̀dọ̀ mi o. Ṣùgbọ́n ibo ló padà já sí? Pàbó ló padà já sí. Queen Naomi kò dẹ̀ ṣe máa ṣe kínní yìí tó wá ṣe tó bú lọ́wọ́ ẹ̀, òun náà tún fi kẹ́kọ̀ọ́ ni. Ṣé bí nǹkan tó yẹ káwọn ìjọba wa máa ṣe, òun làwọn èèyàn ń gbọ́wọ́ ṣe. Ìjọba wa ló yẹ kó kó àwọn èèyàn jọ, kó ní wọ́n fún wọn lóúnjẹ lẹ́nìí, wọ́n fún wọn lóúnjẹ lọ́la. Ìjọba wa ló yẹ kó kó àwọn èèyàn jọ, àwọn tí ò nílé, níbi tí ìjọba kan tó ti ń kọ́lé 15, ilé 1 million kalẹ̀ tí ò rẹni sùn bẹ̀. Táwọn tó ń sùn títì tó yẹ kókó wọn pé à ọdún yìí o, àní December eléyìí, àwọn tí ò nílé ni mo fẹ́ fi ṣà ní gbogbo Èkó, kọ́ wá lọ máa sùn bẹ̀. Ọdún eléyìí o, rice ni mo fẹ́ pín. Tọ́ bá ti fẹ́ dìbò nìkan lẹ máa rí tọ́ máa ṣe gbogbo nǹkan yẹn. Tọ́ bá ti fẹ́ dìbò, tọ́ ti wò pé àwọn fẹ́ gorí ipò yìí o, àwọn fẹ́ ṣe gbá o, àsìkò yẹn lẹ máa rí táwọn ìjọba wa máa láwọn ń pín rice. Rice ọ̀hún náà tẹ́lòmíì máa gbà tó jẹ́ kó máa jìyà ọdún 8.
Rice tó bá tiẹ̀ gbà, ọjọ́ mélòó náà fi máa jẹ́ tán?
Òun náà ni mo sọ yìí.
Nígbà tó wọ́n bá ń bu rice kóńgò 3, kò ń ṣe báàgì ńlá náà fẹ́ gbé fún kálukú.
Kóńgò ni.
Ẹ wo.
Èyí tó bá fi ní wọ́n gbé báàgì fún àwọn báàgì kúnkúlú yẹn, wọ́n ti package ẹrú ìtara ní 110 bí báyìí, wọ́n ti package ẹ̀, ẹni ẹ̀ náà á máa jọ́ lójú. Àwọn ìjọba wa ló yẹ kó máa ṣe gbogbo nǹkan tí Queen Naomi ṣe yìí, ṣùgbọ́n wọn ò rí ṣe. Ẹni tó tún wá ń ṣe é nígbà tí governor, president wa tún máa wá sọ̀rọ̀. Ẹni tó ṣoore
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn nìyẹn pé wọ́n láwọn tó organize ẹ̀, onítọ̀hún náà ló máa dáhùn fún wọ́n láwọn náà máa dáhùn fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn.
nìkan mú ló máa dáhùn fún. Nígbà táwọn tó wá ṣe oore tó jẹ́ nǹkan tó yẹ kẹ́yìn ìjọba máa ṣe tẹ́ẹ̀rí ṣe tó tún bá yín ṣe, tó yẹ kẹ́ tún wá gbé kẹ́ gbé wọn nígbọ̀wọ́ wípé à àwọn ènìyàn oore lọ́ṣẹ̀, báwo la ṣe máa ṣe fún wọn tó máa fi bọ́ nínú ẹ̀ kọ̀ọ̀ràn kẹ́ṣe yẹn. Ẹ̀yin wá ní àwọn tó ṣe é tán organize ẹ̀, àwọn nìkan lọ dáhùn fún.
Ẹ wo, àǹtí àdùfẹ́, tá a bá wò ó nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí àti eléyìí tó ṣẹlẹ̀ nígbà EndSARS, èwo ló burú jù?
Alájì, tí EndSARS yẹn burú.
Ṣe é pín yẹn nígbà tá a wà lójú ogun
Ṣùgbọ́n lójú ogun ni. Tí EndSARS yẹn burú, ṣùgbọ́n ṣe mọ̀ pé tí EndSARS yẹn, àwọn tó nífọ̀n tó àwọn boys, àwọn àgbàlagbà náà lọ kojú ẹ̀.
Ibi tí mò ń ibi tí mò Ibi tí mò ń lọ ni pé àwọn tó nífọ̀ tó lè kan náà àwọn ni ni no, mo tiẹ̀ mí pé ìṣẹ̀lẹ̀ ikú tó padà ṣẹlẹ̀ ni mò ń sọ.
tó lè kánná ni wọ́n dálẹ̀ lọ́ ṣagbátẹrù tó padà ṣẹlẹ̀. Àwọn tó nífọ̀n lè kánná tó lórúkọ.
Ṣé ẹ mọ̀ Ṣé ẹ mọ̀ pé a sọ̀rọ̀ kan bí ìjẹta, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú báwọn ṣe wo ọ̀rọ̀ yẹn, àwọn rí wípé ẹni tó bá organize náà ni kó dáhùn fún.
Ó dáhùn, ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé.
Ṣùgbọ́n tó bá yẹ pé ìjọba ló organize irú nǹkan báyìí, tí wọ́n tí stampede yẹn, tí wọ́n tẹra wọn pa tó ṣẹlẹ̀ ń bẹ̀, ìjọba ò lè ní kàn máa mú àfẹ́múra àwọn lọ sẹ́wọ̀n.
Alájì, tí EndSARS, kí lẹ rí tọ́ sọlé látìgbà yẹn?
Ibi tí mò ń lọ nìyẹn.
Nígbà tí Mohbad kú, tí wọ́n fèsì gọ́vnà Ṣèyí Mákindé àbí èwo náà, Sanwó-Olú, tí wọ́n fèsì wọn, kí lẹ gbọ́ tó sọ?
Gọ́vnà Sanwó-Olú.
Ṣéyàn ṣe ń kú ni? Ṣé tiẹ̀ làkọ́kọ́ ni?
Ṣe mọ̀, ó ti ọ̀rọ̀ yẹn dùn àwọn èèyàn lọ, ó dùn àwọn èèyàn, ó dùn àwọn èèyàn, ó dùn àwọn èèyàn.
Ṣé tiẹ̀ làkọ́kọ́ nígbà tó ṣe páwọn èèyàn ṣe ń kú?
Mo rò pé gọ́fìnà gan ẹ̀kan ó yẹ kí gọ́fìnà ṣe mistake. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ yẹn ò dá, ọ̀rọ̀ burúkú ni.
Ẹ wo orú ọ̀rọ̀ yẹn, ṣáwọn èèyàn ṣe ń kú, which means tí EndSARS táwọn èèyàn kú gan, kí lẹ rí ṣe sí?
Kẹ́nìkan wá sọ irú nǹkan yẹn níbi irú ìṣẹ̀lẹ̀ tó ṣe ṣẹlẹ̀, wọ́n fẹ́ nìkan gé tó lórí.
Wọ́n tiẹ̀ máa pa síbẹ̀ ni. Kò sọ pé kí wá nínú kó bẹ́ẹ̀ ṣe pa kọ́kọ́ ní kí wá ní náà, ṣáwọn èèyàn ṣe ń kú ni.
No, ìyẹn dùn yìí, kódà kò mọ́ sọ láàrin èrò kankan rí pé ó sọ kódà kó sọ lórí rédíò.
Kọ́kọ́ sọ bóyá bí mélòó kan rédíò, Aláàjì, wọ́n á pa onítàn.
Kódà wọ́n á tún fẹ́ dáná sun rédíò yẹn.
Aláàjì, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní kinní tí mo rí lánàá lórí ayélujára.
Ok.
Ìlọrin lọ́nà ti ṣẹlẹ̀. Wọ́n ní ọmọ yẹn, wọ́n ní ó yáwó lọ́wọ́ ẹnìkan, lọ́wọ́ ọ̀rẹ́. Wọ́n ní ọmọ yẹn wá wà nulẹ̀, òun àtọ̀rẹ́ wọn ti jọ ń fà á fà á fà á, ọ̀rọ̀ yẹn dẹ̀ ti lọ. Wọ́n ní ọmọ yẹn wà nulẹ̀. Ṣé bí tọ́lọ́pàá bá fẹ́ arrest èèyàn, wọ́n máa wọlé lọ arrest ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò wá wọlé lọ arrest ẹ̀. Wọ́n wá pe ìkan lára àwọn ọ̀rẹ́ ẹ̀ pé kó fi fóònù tán láti inú ilé wá sí bus stop. Ìyẹn tó dẹ̀ trust ọ̀rẹ́ ìyẹn náà kọ́ kúrò láti inú ilé, ó lọ bus stop. Báwọn ọlọ́pàá ṣe gbé ní bus stop nìyẹn. Àwọn tó wá rí nígbà tó ń gbé sínú mọ́tò lọ́wọ́ sáré lọ pa àwọn òbí ẹ̀ pé àwọn ọlọ́pàá bíi báyìí má wá gbé headquarter ganan, pé àwọn ọlọ́pàá headquarter má wá gbé ọmọ yìí nílọrin.
Headquarter ní Ìlọrin.
Àwọn headquarter má wá gbọ́mọ yìí. Ọ̀nà àwọn yẹn wá sọ pé ọ̀rẹ́ ẹ̀ ló pè ń sìn sí tó fi jáde. Ìgbà tó máa padà ṣèwádìí, ọ̀yẹn kọ́, ọ̀rẹ́ mi náà fi track ẹ̀.
Ìyẹn ọ̀rẹ́ tó jẹ lówó yẹn náà tó fi track ẹ̀.
Ó dàpọ̀ ti fún yẹn lówó. Ìgbà tó máa padà ṣèwádìí, wọ́n rí wípé ọ̀rẹ́ ni ọ̀rẹ́. Àwọn ọlọ́pàá lọ́ní kọ́ ọ̀rẹ́ tán wá. Ìyá dẹ̀ gbéra, ìyá lọ sí station pé ẹ wá mọ́mọ́ òun. Wọ́n ní à ó yáwó ni. Ìyá ní èlò ló yá? Wọ́n ló yá 50,000, 250,000 dẹ̀ wà lọ́wọ́ ìyá. Wọ́n ní ìyá gbé owó lẹ̀ pé 250 ní, ẹ yọ owó bẹ́ẹ̀lì kẹ̀dẹ̀ yọ owó tó yá, ẹ bó òun mọ́mọ́ òun kóun máa mú lọlé. Wọ́n náà àwọn ọlọ́pàá yarí pé láyéláyé, ìbọn náà ti ń ṣerú ẹ̀, àfi kí ẹni tó jẹ lówó dé. Àwọn ní kẹ́ni tó jẹ lówó dé, ó dẹ̀ pé ẹni tó jẹ lówó kó máa bọ̀. Wọ́n náà ọlọ́pàá ní ẹni tó jẹ lówó ò sí lé, ẹni tó jẹ lówó ti travel. Ó dẹ̀ dìgbà tẹ́ni tó jẹ lówó bá tó dé kó tó di wípé àwọn máa fún ní àwọn máa fi sílẹ̀.
Ah, Bondi, where's my boy?
Pé ó dìgbà tí ẹni tí ó jẹ lówó bá dé káwọn tó lè filẹ̀. Ṣédè mọ̀ wípé àwọn èèyàn rí bọ̀bọ̀ yẹn ládùúgbò? Ṣédè mọ̀ wípé àwọn èèyàn rí bọ̀bọ̀ yẹn ládùúgbò, wípé bọ̀bọ̀ yẹn wà around? Ẹ̀yin ọlọ́pàá dẹ̀ ń sọ fún ìyá ọmọ yẹn wípé ẹni tó gbé wá kò sí nílé, àfi ìgbà tí bọ̀bọ̀ yẹn bá tó dé láti travel tó lọ kẹ́yìn tó lè release.
Ok.
Ìyá níṣẹ́ bẹ́ẹ̀ ló yáwó ni.
Àní ẹ gbowó tó yá.
Ẹ gbowó kẹ́tù gbowó béèlì 250 ní ẹyọ iye tó bá ti wù yín bẹ̀ fowó béèlì. Òun ò fẹ́ kọ́ mọ̀ òun subí. Àṣé ara ń sọ̀rọ̀ fún ìyá yẹn ni. Wọ́n ní wọn ò fẹ́ ọmọlẹ̀, ìyá lọlé. Wọ́n nígbà tó máa di aago 10, wọ́n ní báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí pé àwọn nìyẹn ní pípé kíkan kíkan, ẹ wá bèèlì ọmọ yín, ẹ wá bèèlì ọmọ yín. Wọ́n ní ìyá yẹn bá ní ah ah, Nǹkan yìí, nǹkan kan wà níbẹ̀. Báwo lòun ṣe máa lọ bail ọmọ láago 10 alẹ́?
Mo wá bẹ̀rẹ̀ láàárọ̀.
Òun wà bẹ́ẹ̀ látàárọ̀.
Ẹ̀ dá mi lóhùn.
Òun wà bẹ́ẹ̀ dọ̀sán, òun ra dìtọ́, òun ra gbá, òun ra wo. Ẹ wá ní kóun wá bail ọmọ lálẹ́. Wọn náà àwọn ẹ̀gbọ́n yẹn ti ẹ̀ ń tara pé mummy òun, ẹ̀wọ̀, ẹ jẹ́ káwọn lọ́mọ, òun ò fẹ́ kọ́mọ yẹn sùn bẹ̀. Wọ́n ní ìyá ní rárá o.
Kó sùn bẹ̀.
Kó sùn bẹ̀. Wọ́n náà pè títí di aago 12. Wọ́n nígbà tó máa dàárọ̀ tó máa lọ síbẹ̀, wọ́n ti bá ọmọ tó ti kú, ẹ̀jẹ̀ tí ń yọ nímú àtẹnu ẹ̀ àtẹtí. Wọ́n ìyá ọmọ wa fariwo ta wípé which means wọ́n ti lo nǹkan tó fẹ́ lò ó fún náà ṣe ń pe àwọn káwọn agbèyàn, bóyá ó kú bí 2-3 hours tó máa fi dákẹ́, kó lè lọ dákẹ́ sílé.
Báwo bá ṣe Ilé lọ́wọ́ àwọn òbí ẹ̀.
Lọ́wọ́ àwọn òbí ẹ̀, pé kó lè lọ dákẹ́ sáwọn lọ́wọ́ ni, pé which means wọ́n lu ọmọ yẹn ni. Ìyá yẹn wá bẹ̀rẹ̀ sí pariwo àtàwọn family ẹ̀ pé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó gbà wọ́n. Ẹjọ́ tó bá jẹ́ wípé nǹkan tó máa ṣẹlẹ̀ yìí kò máa tó eléyìí, wọn ò máa rí nǹkan kan ṣe sí i. Pé nǹkan tó tún ní kò ń ṣe pé wọ́n tẹ ọmọ pa, àwọn ọlọ́pàá lódìdí wàá gbé ọmọ tó dẹ̀ di pé wọ́n lu ọmọ, bóyá wọ́n lò, bóyá wọ́n pa ni, gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn òsín bẹ́ẹ̀. Ṣé kò yẹ kíjọba dìde lórí ọ̀rọ̀ yẹn?
Ṣùgbọ́n torí pé ìjọba náà ló ṣẹlẹ̀ sí.
Ló ṣẹlẹ̀ sí. Ṣe rí pé ìjọba ò sọ ẹni tí ó dàbí ọ̀rọ̀ EndSARS ni.
Torí pé Àgọ́ ọlọ́pàá lọmọ kú sí.
Lọmọ kú sí.
Kó wá jẹ́ pé ilé télọ̀ kan ló ti lọ gbaṣọ, ó kú sí ilé télọ̀.
Ṣèjọba ò ní ṣiṣẹ́ lórí ẹ̀?
Télọ̀ náà máa padà kú sẹ́wọ̀n.
Tẹ́lẹ̀ máa padà kú sẹ́wọ̀n. Ẹ wá ní ó faṣọ tó wọ̀, ó fi pokùnso. Ẹ̀jẹ̀ ìyàwó ní tọ́mọ bá pokùnso gan, ẹ̀jẹ̀ ò lè máa yọ létí àti mú àtẹnu ẹ̀.
Ó ṣe máa pokùnso.
tó fi Dójú ara ẹ̀, ojú fùrú ẹ̀ pẹ́jẹ́ ò lè máa yọ ọ́mẹ̀ láyéláyé. Wọ́n lò ó ń lo nǹkan fún ni.
Then Nígbà tó ń pokùnso, ṣóun nìkan ló wà lẹ́wọ̀n?
Ṣóun nìkan ló wà nínú cell? Ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa da aláàjì, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan ṣe sí yẹn. Ṣùgbọ́n ìwòyí tó ṣẹlẹ̀ sáwọn tó jẹ́ pé oore náà ń ṣe, àánú ló fẹ́ ṣe, kí ni president wa máa sọ? Wọ́n ní ìka tó bá ṣẹ̀ ló bá ń gé, àwọn tó ṣagbátẹrù nìkan mú dáadáa. Aláàjì, ṣé bó ṣe yẹ kó ṣe lọ nìyẹn?
Ẹ jáde lè ṣe Kibla Time. Tá a bá ti padà dé, ẹ jẹ́ aṣojú òpó lẹ̀ ká gbọ́ nǹkan táwọn ará ilé máa sọ. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, ẹ má gbàgbé o, iléeṣẹ́ Kibla Time wọ́n ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá tètè pé àwọn báyìí, owó kékeré lẹ́yìn máa san, owó yín máa kéré sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. Ẹ já gbọ́ polówó wọn, ká fún yín ní fóònù nọ́mbà yín tó ní iléeṣẹ́, then ká tẹ̀ iwájú láti bẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì ìdí tí wọ́n lè ṣe Kibla Time. Tó, akí Mrs Monique Akínpẹ̀lú káàbọ̀ o.
Ẹ káàbọ̀ máa.
Ṣe rí Mrs Monique Akínpẹ̀lú, àwọn máa gọ sórí rédíò tí wọ́n ní wọ́n á dúró sẹ́gbẹ̀ẹ́ wíńdò.
Bí
Wọ́n á bí ajírọ́bà. Ìyàtọ̀ tá ajírọ́bà tiẹ̀ ni pé ajírọ́bà máa gbójú wíńdò wọlé, àwọn máa gbójú wíńdò wọlé, but Mrs Monique kò ní wọlé o. Wọ́n máa yọ àgbo, wọ́n máa gọ sẹ́yìn ibi ẹ̀yìn kọ́tìnì báyìí ni. Tó, akí Mrs Monique Akínpẹ̀lú pé Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ máa.
Ọ̀rọ̀ rẹ o, aṣojú òpó lẹ̀, ẹ̀yin ará ilé, ẹjẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Ọ̀rọ̀ ńlá rèé tó jẹ́ pé ojoojúmọ́ òun la fi ń pariwo lórí ọ̀rọ̀ Nàìjíríà wípé kíjọba dákun kan jọ ọ́, kán wá nǹkan ṣe sí bí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ṣe rí. Ẹ má jẹ́ kí a máa gba orúkọ burúkú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ wò, wọ́n parí ọmọ Ghana kan jọ kan, wọ́n tó bíi mẹ́ta tó dúró, wọ́n bá láwọn ò believe pé Nàìjíríà ni mí. Mo ní kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ah, wọ́n ní tán fi sọ bẹ́ẹ̀ ni pé ìwà mi ò jọ ti Nàìjíríà. Mo ní à, ṣé mò ń wù àbí àwọn ará Mali ni àbí kí lẹ̀ ń sọ?
Bí bá ti pẹ́ lára ṣé ń dọ̀ṣẹ́ ni.
Wọ́n ní Nàìjíríà ò kí ń dáa ni. Mo ní à, ọ̀rọ̀ dé ọ̀rọ̀ kan sísọ lóòótọ́. Ìgbà míì tá a bá ń travel lọ síbòmí, ìgbà míì náà The way táwọn immigration country mi fi máa handle yẹn, wọ́n sì máa wò yẹn bí ìgbà tó jẹ́ pé, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé olóòótọ́ ò ní kú sí pòkà.
Country bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ti ń ṣe ọ̀yà fọlẹ́ ọmọ wọn Nígbà bá lè ti check wo tí wọ́n check tán, ṣebí tí wọ́n bá ti rí nǹkan kan ṣe bó parí.
Wọ́n máa wò wọ́n. Bẹ́ẹ̀ ni. Ẹ wo president tiwa tán wọ́n ṣẹ̀gbé tó ṣẹ̀dìbò yìí, John Mahama. Ẹ wo bó ṣe wọlé tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tó dẹ̀ ti lọ rí, tí ò ń ṣe pé kò lọ rí o. Ṣé ó dẹ̀ tún lọ Nàìjíríà, ó tún lọ kí President Tinubu? Ṣé wọn ò lè tara ẹ̀kọ́ gbọ́n ni? Ẹ tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa pé change la fẹ́, ó ti lọ rí o, Alhaji, kò ń ṣe pé ó ṣẹ̀ fẹ́ lọ o.
Hello ma.
Hello.
Ah.
Afternoon, sir, and the entire family.
Agbọ́n mọ́ lọ́lí mọ́ mi pé wọlé sórí ètò for the first time.
Hey,
Ẹ pàtẹ́wọ́ fún ọ, ẹ pàtẹ́wọ́ fún ọ.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Wọ́n fẹ́ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni.
Matron QH Radio fẹ́ dá sétò. Ẹ káàbọ̀ sórí ètò mọ́. Ẹ̀rín mọ́mì tí a fẹ́ pọ̀ ju ètò lọ báyìí. Ọ̀yà, à ń gbọ́ yín mọ̀.
Mo dúpẹ́ fún lọ́wọ́ everybody, and I'm proud to be a silent listener, but no more a silent listener on QH Radio. And I'm grateful for honor the patron I can. Ẹ má bínú, mi ṣe I'm a Nigerian, but mo all one. So Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dá.
Ẹ ń ṣe Yorùbá?
I will try.
Ìlú wo gan ni yín ná?
I'm from Delta, sir.
Ẹ wọ́n ti ẹ ṣe Yorùbá rárá.
I'm from Delta.
Ẹ ṣe mà, à ń gbádùn ẹ má bá wa bá.
But Nigeria ni mí, and we are all one.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló matter. We are all one and we are Nigeria. But mo use more on Yorùbá and mo lọ sí school ní Ondo State, so it's like I'm close to Yorubas a lot. So I claim to be a Yoruba anyway. That's the way I look So Okay, màá try, màá try.
A jẹ́ pé Yorùbá náà ní ká ẹ máa sọ. Yorùbá, ẹ má dàbí àǹtí Mọ́dínà. Ẹ má dàbí àǹtí Mọ́dínà. Àtúfẹ́ láǹtí Mọ́dínà kejì.
Kejì ẹ.
Well, mo ti di àǹtí Mọ̀dínà kejì o. Yeah, ẹ ṣé gan, and thank you so much for